All right? That's what I say to you, number one. Take it there. Well, make of it whatever you will. If you get 40% cost of debt, you know what you know how to do that. I'm giving you aggregates now. Take that. Go and take some champagne. So now, at the end of the day, it's only common sense to say, okay, toxicology is there. What if that body, God knows what they don't want to swear, what the F they did to the body. God knows what chemicals they poured in the body. Look at the state that that body was. So at this stage that you are, is it not common sense from a homicide perspective that you start looking for facts, cues everywhere? Number two, where is the private investigation that we never had from day one?
Nobody did any autopsy for 30 million. It's a lie. It's a lie. She was lying.
Mommy, God, don't worry, hold it there.
Àṣírí
Mama, God, ẹ calm down, ẹ calm down.
Mommy, please. Where is Auntie? Where is
Ẹ má kí justice
Yèyé
Let her talk now, boss
private
tí kọ̀ọ̀pù yín dà?
man.
investigation?
Let people to allow people speak now, please.
Bossman, ẹ má kí justice dàrú látọ̀dọ̀ wa.
Private investigation.
Ẹ má kí justice dàrú látọ̀dọ̀ wa.
Ẹ jọ̀ọ́, tó bá máa dàrú kó dàrú.
Ejo, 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 Ejo,
Since from the days of John the Baptist, the
Kó dàrú kó tọ́ jáde.
Ejo, Ejo, Ejo,
kingdom of God suffered
Òótọ́ la fẹ́
Ejo,
violence, and only the
gbọ́.
Ejo,
violence taketh it by force. Tó bá máa dàrú
Òótọ́ la fẹ́
Ejo,
kó dàrú.
gbọ́.
Ejo.
Kí ló ṣẹlẹ̀ sí mummy Mọ́rì God?
Mommy, Mommy, Mommy Yekudi. Two, where's the private investigator?
Why tó fi jábọ́?
We don't have any private investigator. There's none. There's no PI. If we had a PI, if we had a PI, most of these things that you see we're trying to connect the dots, we won't be doing it.
Yèyé tí kọ̀ọ̀pù yín dà? Kọ̀másì pẹ̀.
There's none. It's only common sense. You know what?
And I will talk on that one.
Let's look for evidence.
We did initially. We did initially. I don't want to speak a lot. We did in.
Grandma, ẹ calm down. Díẹ̀ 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 díẹ̀, grandma. Èmi ò tí tó ọjọ́, kò tí tó time yẹn.
Grandma, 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 bossman, bossman, bossman.
So there's no P. So there's no PI. You don't have a
And,
Okay.
PI.
Grandma, ẹ jẹ́ kó sọ ẹ̀dùn ọkàn wọn.
and, and, ẹ calm down.
Let me finish now, please.
Ẹ jẹ́
Ejo, I'm not worried. I'm not upset.
And ẹ calm down.
kó sọ ẹ̀dùn ọkàn wọn.
I'm not
Bossman,
Ṣé náà máa
upset.
ẹ calm down.
I'm not upset. Hold on. I'm not upset.
Grandma, ẹ calm down.
Don't worry.
Nobody is a boss in justice for Mohbad o.
I'm not upset.
Ẹ ní kẹ́ calm
I'm just doing
Because lára
down.
analysis here.
pé àwọn jẹ́ kínní wọ́n tiẹ̀ wá mọ̀ kankan.
Wọ́n mọ̀
Wọ́n
I'm just doing analysis.
kankan,
mọ̀ kankan tó
Hold on.
ẹ calm down.
lọ nínú justice yìí.
And, and mama, ẹ calm down.
I'm not upset. No, I'm not upset.
Ẹ calm down.
I'm not upset. Any suru say I'm not upset. At the end of the day, if so, yeah, when you look at all those things, you don't have to tell yourself and say, okay, fair enough. How do you go about this? Number two, okay, fair enough. There are two lawyers. Let's look at it this way.
Yeah.
You have Wahab Shittu. Let all of them pull up their strengths now. Let both of them pull their strengths. So that at least we would know the headway we're making in this case. I'm sorry, I'm popping your brains tonight. I'm sure you I know what you're picking what I'm saying. You're picking it.
Yeah.
So now look at it from that perspective. This is the same lawyer that is being reached 24/7. I dare any of you on this platform to tell me I don't know what I'm saying. I dare any of you to tell me I don't know what I'm saying. I dare any of you on this platform and the people listen to tell me I'm talking bullcrap. I dare any of your fucking souls. This is the same lawyer you reach 24/7. What are you saying?
The reason why they want, the reason why they want
That his name has to be constantly maligned.
Gba owó.
and hold on, Yeye Kudi, the reason why they want Odumosu out, the reason why they want Odumosu out, Yeye Kudi, when time comes, I will do proper show for that.
Máa yóò gba àwọn owó yẹn. Hey.
Not today. But where you want, I dare any one of you in this justice for Mohbad, go and fire Odumosu.
Leave Karimo alone.
Just go and fire him.
Why not tell you people that shouting
Yèyé Kudi,
Go and fire Odumosu.
and cursing that cannot win in court?
Yèyé Kudi, Yèyé Kudi, Yèyé Kudi,
It's all shouting, cursing. Ẹ máa ṣe pé ẹ máa pariwo.
What is it?
Ẹ jọ̀ọ́, ẹ
There's nothing happening
Yèyé Kudi,
jọ̀ọ́, ẹ má bínú.
here.
Comrade jọ̀ọ́ dúró.
Yèyé Kudi, Yèyé Kudi, ṣé ẹ rí, èmi àti mummy 1 minute.
Comrade, please. Comrade, they said someone was asking Baba, hold on, hold on, sir. Someone was asking Baba who made the call to the lawyer and who made the call to Karimo. I made the call to the lawyer and I called the person who I'm supposed to call to get in touch with Karimo because I don't have a number. So if you want to kill me, go out. Ẹ lọ máa pé gbogbo orí yín, kẹ lọ máa ẹ lọ máa sá gbogbo ògùn yín, kò ní dọ́dọ̀ mi.
Yes, they can't even do jack shit. They can't do jack shit.
Kò lè dọ́dọ̀ mi.
They can't do nada.
Greater is he that is in me than he that is in the world, because I want the truth and I'm fighting for justice, and justice we shall get.
Karimo is there. Oh. So who's going to go there?
And there's absolutely, and there is
Bossman, bossman,
Karimo is there.
absolutely nothing wrong with that.
there is no need for Karimo here.
Olú, go down.
Hold on,
Leave her alone.
Bossman, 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 let Karimo be on comment section.
hold on, hold on. Karimo is there. Hold on, hold on, hold
Please.
Hold on, ọmọ mi ni Karimo náà, ó ti mọ tó wà ní comment section torí
on. Yeye Kudi, ọmọ Yeye Kudi ni. No.
Okay.
Karimo ló ní platform o.
ọmọ mi ni Karimo ká
Okay.
Kódà.
Then hold on, sir. Hold on, sir. I have a copy.
Yèyé Kudi, Yèyé Kudi, Yèyé Kudi.
I have a copy, please.
Hold on, hold on, comrade. There is this narrative that it was brought out this morning that Karimo was the one throwing. I don't. I said I was not going to call her Karimo. I said Titi Layo. That she was the one throwing The phone numbers.
Phone numbers.
I have the copies. It was Comfy. The one they did it in July. They sent them to me today. Abba, ẹ má máa jẹ́ ká parọ́. Irọ́ máa ń pànìyàn ni. When you tell lies, you will just die. Different ways of dying. Kí ló dé? A lè ṣorí òtítọ́. Wọ́n ní ìbàjẹ́ ló ń da orílẹ̀-èdè rú. This is orílẹ̀-èdè for us. Whether you guys like it or not, I will not stop doing what I'm doing.
Mummy, ẹ kalẹ́ ìyá mi.
And she will get justice. Mohbad will get justice. A wà lẹ́nu ẹ̀. Mi ò ní dákẹ́. Mi ò dẹ̀ ní dúró.
Yèyé Kudi, ṣe rí ẹyẹ sọ kankan fún yín ẹ́. Odumosun has some problem because of people he wine and dine with. We discovered that of recent. But I can guarantee you, I say it again, I can guarantee you that we are going to correct Odumosun's error and Odumosun will fall back to track.
Hold on. Comrade, comrade, hold on there. Let me clear that part. Yeye Kudi, there were some people that were having meeting with Odumosu that were bringing information out to the public. They've warned them several times. I'm not going to mention names, but when the right time comes, I will mention the names. And there were some set of people that were having meetings with Odumosu, they have access to Odumosu back then. When they were misusing the information because they have access to Odumosu back then or to be in the legal team when they're having a meeting, they will come on social media and start blabbing, blabbing, leaking out information on different platforms. After several warnings, they cut them off. Because they cut them off, they want to get the neck of Odumosu. Ẹni tó bá tó bẹ́ẹ̀, ẹ lọ fáyé Odumosu.
Yes, for you. I made the call. Let them come and face me. I made the call to Lawyer Odumosu because they've already told us to go and see her where she was living before so that we can talk to her.
But ma, ẹ má bínú ma.
Yes, ma'am.
Can I ask you, ma, how did Manchester blogger get to know about Karimo calling Baba Odumosu, telling Baba to keep?
Baba told Baba, I'm sure it was Baba.
But yeah, I think when after Karimo came out, after she spoke to Baba, she came, she was
No, no, you can't say you think. No, no, first Kem, ẹ má jẹ́ ká sọ you think.
okay.
No, you have to know the truth. You understand? Because for me,
I didn't touch Kem Kem. Did I mention that I spoke with Odumosu? Did I mention Odumosu?
No, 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 I didn't say so. No, I didn't say so. I said you were live.
So ẹ má pa ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu.
You were live.
Once she mentioned, I was on one platform last night.
Bàbá ló mọ bí
She never knew I was there. She said, and I will quote her, one mommy that she doesn't talk too much. She's always underneath. That is the person that was able. She never knew. She thought I spoke with Baba myself. Abba, kí ló dé? Ọlọ́run wẹ̀ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Kó mọ̀.
Dave, Auntie Yeye, is that the problem? How is that the problem?
Yeah, you not getting it. How did Manchester blogger get to know about it?
My boss, I didn't post anything about Odumosu.
You have to understand.
Yes.
But she wasn't there. So how did she get to know that she then went to start abusing Odumosu? And then who told her?
Yeah, that is
Who told her that Odumosu said, hold on, hold on.
Yeah, maybe they have tapped Baba phone. Maybe they have tapped Baba phone.
the pivotal question. That is a pivotal question.
Huh?
That's what I can answer.
Huh?
That's
It's because of the 47 pounds that Bukky Jesse is giving Baba every month.
It's either Baba told them or they must have tapped Baba phone.
Me, I don't care o. I do not care. Mo ti jagun, mo dẹ̀ ti rógun. I'm a real police officer. Mo jagun, mo gbébọn, mo ṣe gbogbo ẹ̀, mo lọ gbogbo training. I don't fear no foe. I don't fear it.
Mommy, one with God. If Bukky Jesse try any jack shit, sue her, knock her correct lawsuits if she tries any rubbish.
that she read it on her Facebook wall. But at the end of the day,
Àti lọ ti fàyè tó ti ìjọbẹ̀.
Auntie Yeye, at the end of the day, if it was read,
Asuko, wait, Asuko, wait, now, Asuko, wait. Now the question is, one, who told Baba, who told Manchester blogger that Bossman called Baba?
I will explain that part later.
Another àṣírí tún leléyìí o.
That one, Baba ni no Baba,
That's Baba now. And how is it possible that she knows? That is two.
Baba. That was Baba.
Number three, how did she know? I mean, how true is the story of Odumosu collecting 2 million? Are Odumosu collecting £2,000 and the money, all the money that they have been getting in justice, all the money they earned or got from Justice for Mohbad, they said Odumosu is the one taking most of it.
£4,000. Yes, that's what she said.
That is a blatant lie.
She's going to bring her receipt.
Ẹni kọ́ lọ gbé evidence yẹn jáde.
Auntie Yeye, today, I is telling you that is a blatant lie.
Bukky, come to the world and tell the whole world how you people are spending money. Bukky, come out. Come out and tell the whole world how you are spending
That is a blatant lie.
Yeah, Buka has never given evidence to anything she says.
money. Kò ní dá fún gbogbo yín pọ̀.
She just says things, but she never has
Because I've been keeping quiet.
Yèyé
evidence.
Auntie Yeye, it is a
Kudi,
Ó kàn máa parọ́.
blatant lie.
Yèyé Kudi, Yèyé Kudi,
Take it to the bank.
Ẹ jẹ́ ká rí ọ̀rọ̀ yìí sọ. So are you people saying that they lied on Odumosu?
Mute. Ah.
Did, ma.
Auntie Yeye, it's a lie.
Eh?
It's a lie, ma.
Ah.
6,000 pounds.
Yèyé Kudi,
Where? The whole justice
Me, I've never
Yèyé Kudi.
Yeye,
spoken to before.
Ah, so many times, ma.
Bossman,
Hold on, hold on, hold on.
the show today is a show of shame.
Ẹni kí n má sọ̀rọ̀, bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí. So many times, ma.
Comrade, comrade,
He will need some money.
Let's be true.
why did you say they should not bring me up?
Now,
Ma, hold on. Ma, hold on.
let's be truthful.
Let me,
Are you sure
Comrade, why did you say they
Karima, leave that
Odumosu didn't collect
should not bring me up?
one for now.
money?
Mommy J, mute. Ah,
ma, hold on.
This after, are you sure Odumosu
Mute now.
Karima, leave that one for now.
didn't collect money?
Leave that one for now.
Ma, hold on. So many times,
People about
Kudi ẹni tó sọ ẹni kọ́ lọ gbé evidence síta.
Odumosu will ask for money to be used for something. Eh? They will not pay him. They will not do it. I have a very good one on the ground now about what's this man called? What's his name? Larry. That they were supposed to send to Punch. They've sent it to Punch for over 3-4 weeks. And for Punch to bring out the press conference, the press release, they did not because they were not paid. Ah, ah, kí ló ń ṣe? Kí ló ń dé gan? Kí ló dé gangan?
Mama, CNN ńkọ́? CNN matter tá ti arrange pẹ̀lú Bossman ńkọ́? What is the end of it? Bossman ò dẹ̀ sọ̀rọ̀. CNN matter tá ti arrange ńkọ́? Kí ló padà gbẹ̀yìn ẹ̀?
Come out.
Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, Olúwẹ̀ dẹ̀ ń gbé sínú, Olúwẹ̀ ń gbé sínú, Olúwẹ̀ ń gbé sínú.
Don't come out and say what is not true. Get your facts together. It's not fair.
It's not today, oh. This one is just a preamble, oh.
Yeye Kudi, this thing they are saying is just the tip of the iceberg. How many times have I had to see? People
Nobody can use Bible to manipulate me. Ọmọ Ọlọ́run gidi lèmi. Mi ò kí ń ṣe ọmọ èṣù.
Saying that Mr. Muyiwa is innocent of all this. So bàbá ló ṣe, bàbá fúnra wọn ló ń ṣe àmẹ̀bọ fún Manchester blogger. Nǹkan tẹ̀ ń sọ nìyẹn.
Àwọn méjèèjì hanky panky ni wọ́n. Yèyé Kudi, àwọn méjèèjì hanky panky ni wọ́n. Ìkan kàn jù kan lọ ni. Ìkan jù kan lọ ni.
Ẹ̀hẹ̀, Mr. Muyiwa àti bàbá.
Hanky panky ni wọ́n. Èmi ń sọ lójú Múyìwá, ẹni sùúrù ẹjọ́ ẹ listen. Èmi ń sọ, èmi Bossman wà bí ó ń gbọ́ mi báyìí. Èmi ń confront Múyìwá behind the scene.
Mi ìgbọ́ ẹ o, mi ìgbọ́ ẹ o, mi ìgbọ́ ẹ o, Moses o, mi ìgbọ́ ẹ o.
Listen, Bossman, keep quiet.
Bossman, please let them talk, please. Ẹ jẹ́ kí àwọn tó kàn sọ sọ̀rọ̀.
Bossman, keep quiet. Èmi ń confront Múyìwá behind the scene. Mo dẹ̀ ń sọ in public. Àwọn méjèèjì hanky panky ni wọ́n. Ìkan kan jù kan lọ ni. Èmi mo mú Múyìwá wá sí public. Tó yẹ yín. So bàbá ní lọ́wọ́. Bàbá ní lọ́wọ́. Ẹ má ká máa tanra wa.
They don't want us to say. Wọn ò fẹ́ ká sọ wípé bàbá náà wọ bàbá tiẹ̀ máa ń bínú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá burú. Wọn ò tiẹ̀ fẹ́ ká sọ rárá rárá. Tẹ́mi gan bá ń ṣe nǹkan tí ò dáa, call me and talk to me. That is how it works. And you don't want to say the truth. Ẹ bá ṣe kinní. Ẹ má tọ́ mi o. Ẹ má tọ́ mi rárá rárá. Oògùn ò ràn mí, mò ń sọ oògùn ò ràn mí rárá. Seven books of Moses ò ràn mí rárá rárá rárá.
Ó ṣe ń yé mi tiẹ̀ pọ̀ gan.
Ẹ lọ sí platform tí èmi náà mo máa ṣí platform tèmi gan. Èmi gan máa bẹ̀rẹ̀, èmi gan ti di host.
Moses, continue.
I will follow you.
Yá, hanky panky. Ṣóye yín, àwọn méjì ló ní lọ́wọ́. Ìkan kan jù kan lọ ni. Now we had a discussion with Baba. Báwo ni discussion yẹn ṣe get to Bukky Jesse? Till tomorrow we keep on. Àbí kò yẹ yín? And Muyiwa was not rich.
Ó jẹ́ kí ní ti Bossman tí mo gbọ́, mo dẹ̀ mọ̀ pé kíní yẹn ṣẹlẹ̀ nítorí Bossman wá sọ fún mi pé àwọn bàbá sọ̀rọ̀.
Now let me
Mo wá
Now let me
Dropping me.
gbọ́ lórí ọ̀dọ̀.
Who is dropping me on my sister's page?
Now let me tell you.
Who is dropping me?
Let me oblige you. Eh?
Sorry.
After we had the we had with Baba was a very nice discussion and was a very fruitful discussion.
Mm,
And Baba had gave us a very, very fantastic reply and asked me what was the reply.
mm. What?
Baba said, "I will get to my legal counsel for better advice and I will reach back to you."
Mm,
I was very happy that Baba is not taking decision on his own.
mm,
It is good that he consults his legal counsel and come back to us.
mm.
Is that not fantastic?
It is.
For 3 days, we could not reach Baba again.
Mm,
Baba was not picking his call. What happened? The fourth day, the next thing we saw was that people were accusing us, abusing us, insulting us on social media.
mm,
But Muyiwa was not reachable in 3 days. So how did the people on social media got that information?
mm,
Barbaric. Very, very barbaric.
mm,
So it means even Baba himself is up to something.
mm,
That is the summary.
mm.
And what did we discuss with Baba? We are trying to tell Baba that, look, your supporters are getting weary. They are losing hope.
Yes.
A lot of people are stepping back because of the state of proceedings on inquest.
Mm, mm,
Àìmọ̀rin kò rí má jì.
mm,
Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan kò ṣe kí ni kò gbẹ́rù lórí.
mm.
Bàbá, báwo la ṣe lè resolve matter yìí amicably so that we can return back to inquest? Ẹ jọ̀ọ́, ṣá ti commit crime?
Rárá,
That was it.
Hold on, comrade.
orí ẹ̀kọ́ jù.
Yekudi, why is your number not going through?
My number.
Yes, your WhatsApp.
Yeah, it's going through, but I can't pick it now. I'm using it for.
So how we gonna do? I need to tell you something.
Okay, let me get the other phone so that I can transfer the WhatsApp here. Don't okay. But
Okay, let me quickly say this thing again. I remember this. There was a day I was on Mommy Jokem's platform, and they were about going to NMS, and they were like, ah, tí Muyiwa ò bá lọ sí NMS yẹn, ah, àwọn máa drag ẹ̀yẹ náà in a yẹyẹ way o. I now called barrister. I said, "Sir, ẹ jọ̀ọ́ o, ah, Uncle Ayọ̀délé gbọ́dọ̀ lọ o." Ó lóun ò lọ. Ah, I was pleading with him for like 3 days pẹ̀lú Làgàtà. Ó lóun ò lọ. Mo ní kí ló dé? Wọ́n ní torí owó. Mo ní èló ni flight? Èmi àti Làgàtà la sanwó flight yẹn to and fro. And people will not know. They will be saying all sort of nonsense.
Mommy, one we got. But it's not yet time now, mommy, one we got to. Hey, calm down.
Bossman, please stop.
Mama, ah,
No, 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 no.
Hey, calm down, Mama, one we got.
rárá, rárá, Yèyé Kúdí, Yèyé Kúdí, Yèyé Kúdí, Yèyé Kúdí, Yèyé Kúdí, ẹ ní sùúrù.
Wọ́n lè máa bá orúkọ títí ẹ jẹ́. Let them call your own name. Jẹ́ káwọn tó fẹ́ sọ tiwọn, jẹ́ kí wọ́n sọ tiwọn. Stop it, bossman.
Yèyé Kúdí, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi. Ẹ ní sùúrù, ẹ gbọ́ mi.
Wọ́n fẹ́ sọ títí ẹ.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ mi. Nǹkan tí mò ń try láti sọ fún yín.
You have a reason.
Àwọn ìyàwó.
Yeah, it's not yet time. No, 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 Yekudi.
You can keep quiet for yours.
No, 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 no. It's not yet time. No.
Yèyé Kúdí, Yèyé Kúdí,
It's your business. Please let them talk. Let them talk.
Yèyé Kúdí, ẹ ní sùúrù.
Hello?
Ṣé rí, tá a bá sọ̀rọ̀ ẹ, justice máa ṣe kí ni, ó máa dàrú. Ẹ má yẹ kí justice dàrú látọ̀dọ̀ wa.
Tó bá fẹ́ dàrú, ẹ jẹ́ kó dàrú.
Ẹ listen now. Yèyé Kúdí, ẹ listen.
Ọ̀rọ̀ tó ń sọ láti jọ ẹ̀ ló ń dàrú.
Àsìkò ìbínú ò tí tó. Èmi mò ń bá yín sọ̀rọ̀. Ta ló mọ justice jù wá lọ?
Ẹ bọ̀ kó kí bossman má jẹ́ kí mi sọ̀rọ̀, o kò jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà. Ah, wọ́n lè má
Yèyé Kúdí, ta ló Yèyé Kúdí, Yèyé Kúdí, ẹ ní sùúrù.
Yeye Kudi, you just want us to throw whatever. No, Yeye Kudi is not. Check, keep justice go back, Jenny.
mi ò sọ pé kó bàjẹ́.
So Yeye Kudi, no. If Mama is going to, you have to caution
Ẹ ní sùúrù.
Justice ṣe fẹ́ bàjẹ́ lọ́wọ́ ò ní jẹ́.
her. No, it's not yet time, Yeye Kudi.
Ebi gbogbo làwọn wá justice.
It's not yet time.
And want to talk. She knows some things too. So we know what we are talking about.
Ẹ ní sùúrù. Yèyé Kúdí, ẹ ní sùúrù, kò tí ì tó time. Ẹ má yẹ kí justice dàrú lọ́dọ̀ wa. Ah, ẹ má yẹ ká ṣe nǹkan tá a máa regret at the end of the day.
I told you to pick up your call. You are not anything. You are saying to bring everything on social media.
Ah, ẹ má yẹ kó dàrú látọ̀dọ̀ wa. Yèyé Kúdí, ẹ calm down.
Gbà mí lọ́wọ́ bọ́.
Bukky Jesse má láìní orúkọ tèmi èmi láàárọ̀ yìí.
Lóhùn ṣebí ìwọ ló fẹ́ kí wọ́n máa láì orúkọ tiẹ̀. Ó mọ gbogbo nǹkan tí wọ́n ti sọ nìyẹn. Ṣebí wọ́n ní èmi lọ gbowó lọ́wọ́ Elégùṣì. Ṣé kó ṣe lọ́kàn?
Yeye Kudi, I have to yes sílẹ̀ now.
Because one of them in the legal team that we used to call ourselves, ó ṣẹ̀ mí, mo dẹ̀ pé mú ìwà mo ní ọ̀nkú, mo ní ẹ lọ bá mi warn wọn o, mo bá mi warn àwọn ajá yín.
Mọ̀ pé ọmọ fáyọ̀ Òdùmọ̀ṣù yẹn, pé ọmọ fáyọ̀ Òdùmọ̀ṣù yẹn, àlá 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 ni ẹ̀ lá àlá ní any one of you lá.
He went back to tell them, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ṣe wọ́n ran wọ̀nrán sí mi. I don't care, nobody feeds me.
Yes, it's
Nobody feeds me. Mo lè san salary gbogbo yín lẹ́ẹ̀ lóṣooṣù, ẹ kóra yín pọ̀.
my phone. Don't call my phone, please. Nobody should call my phone.
Ṣèbí they said security ni mi. When you guys see it.
Gbogbo èèyàn tó jìyà nínú justice for Mohbad yìí, ẹ máa ní kó máa bú wọn. Ah ah. Gbọ́ tí mo bá ń sọ, ẹ máa ní kí n má sọ nǹkan kan, ókè kí n má sọ̀rọ̀.
Kò tí ì tó iyẹyẹ, ẹ má worry, ẹ ṣáà jẹ́ kán gbé ìtọ́ ìta tí mo sọ yẹn kán máa gbé lọ kiri. Ẹ lọ mú píṣọ mi o, ẹ lọ mú, mo ti kó síta fún yín. Ojoojúmọ́ ni màá máa fún yín. Ijó ijó àti ọ̀rọ̀ Ọlọ́run ni màá máa fi sọ̀rọ̀ sí yín. Èmi ò ní bú yín.
Ó ní ìdí ẹ̀, ó ní ìdí ẹ̀ because ẹ wo mà, ẹ wo bó ṣe ṣe justice for Mohbad, èmi sì máa sọ Mr. Milk.
Ẹ rántí ijọ́ tí mo bẹ̀rẹ̀ sí bẹ́yìn tí mò ń kúnlẹ̀ lórí bíi.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, kí ló dé?
Bí mo ṣe ń ṣe káàkiri nìyẹn, wọ́n sọ mí di wọ́n ẹ mọ orúkọ tó ń pè mí sí, one with Satan, one with the devil.
Ah, so àwọn people yìí ti wá di bully tó tó yìí. Mi ì mọ̀ pé ó lè láyé.
Bully ni o, àgbà bully lèmi náà, àgbà bully gidi ni mí, torí ọlọ́pàá gidi ni mí, I know how to do it well.
Anti-justice. Don't be called. It's not call. Don't call people anti just because.